Àti àwọn èèyàn ló ṣáà bá mi dájọ́. So bí mo ṣe dé, kò sí iṣẹ́ kankan tí mo lè ṣe mọ́. Even ilé tí mo gbé, landlord mi náà ni pé kí n máa lọ, because landlord ilé ọ̀dọ̀ landlord mi náà tí wọ́n fìbọn gbé mi lálẹ́ ọjọ́ yẹn táwọn SARS ti wá gbé mi. So I was just staying around. So girl yìí kàn pè mí 2 weeks ago, because èmi àti ẹ̀ náà ti sọ̀rọ̀ tipẹ́ before those case. Wọ́n á pè mí 2 weeks ago pé ọ̀rẹ́ òun ní pé kàn wá sí Iléṣà, pé something
Ọ̀gá àgbà.
Ọ̀gá.
like
Bàbá ló máa wá gba fóònù lọ́wọ́ àwọn guest tá mú wọn lọ sókè ta.
Wọ́n ti dá
Ẹ̀ẹ̀mejì ló ti wá gba fóònù ṣòfò.
Ó ti jẹ́wọ́ sí pé òun ti gba fóònù.
ẹ̀ náà wọ́n ti dá gbogbo fóònù, as in wọ́n ti gba fóònù wọn ní SARS lọ́wọ́ mi.
Fóònù mélòó náà gbà
Wọ́n gba ọ̀dà ilé tó ti last week nǹkan.
So although mo sọ this one of last week, sincerely speaking, kò yẹ kó wá, because before that SARS issue, èmi àti ẹ ti ń sọ̀rọ̀. So after that SARS issues, I was phoneless. Phone kékeré ọ̀hún mi yẹn náà mo lò. She was the one that called me herself wípé òun bọ̀ Iléṣà o, pé we should see, wípé ọ̀rẹ́ òun kan ní pé kàn wá rí mi, pé tó bá rí mi pé we should talk on a modeling job. So bó ṣe dé, àwọn first part pé time tó máa dé sí time ẹni àwọn ara àwọn tó bá mi
Epo tí wọ́n máa yẹn.
ara àwọn tó bá mi dá owó jọ.
Ti last week tó ní ó wà lẹ́yìn ibẹ̀ yẹn kọ́.
Òun náà ni mo sọ sà.
Owó wo ló tún bẹ̀ dájọ́ sí?
Náà àwọn tó bá mi dá owó jọ ń gbà yẹn ni mo
School bo ló lọ? School bo ló lọ? School bo ló lọ?
National Open University.
Ti ìlú o?
Òṣogbo.
O ti parí?
Rárá.
O ṣì ń lọ school?
Bẹ́ẹ̀.
Àwọn fóònù tó ń wá ń gbà yẹn, kí ló ń fi ṣe?
Fóònù ẹyọ kan tí mo gbà yìí náà ni mo ta.
Ta ló ta fún?
Ẹ̀yìn bíbẹ̀ mo ta sí.
Ṣé o lè tó ta fún?
Ṣé o mẹ́ni yẹn àbí? Ó mẹ́ni yẹn.
A máa dọ́dọ̀ ẹ̀.
Àwọn àdọ́dọ̀ ìyá àkọ́kọ́. Àwọn eléyìí tó ti wá ń gbà tẹ́lẹ̀ yẹn sìn, àwọn SARS ti gbà.
Wọ́n ti gba SARS, wọ́n ti refund, they refund.
Ìgbà SARS tán, SARS gba fóònù padà lọ́wọ́ ẹ̀, bóná wọ́n fi ẹ́ lẹ̀ kó máa lọ.
Òun náà mo sọ pé I was locked there for a month plus. Àti àwọn èèyàn ló bá mi wá owó because my parents dey disown me, nobody.
After that. SARS ò dẹ̀ gé ẹsẹ̀ wọn, ò gé apá ẹ̀ kó fi mọ̀
Ah.
Nọ́mbà
pé olè jíjà ò dáa.
Mo ṣe drop crutches.
Ẹfẹ̀ nọ́mbà jẹ́ nọ́mbà tó gbà last Nọ́mbà tó gbà nọ́mbà tó gbà last.
Oh. Báyìí wọ́n á tún padà sílẹ̀ ni. gé apá ẹ̀ tàbí ẹsẹ̀ kan tó wàá lè mọ̀ pé nǹkan tó ń ṣe ó wrong.
Ó wà lórí fóònù ẹ̀, ó wà lórí fóònù ẹ̀ torí ó pè é pé kó máa bọ̀.
The first one tó wá tó gbà ní ṣòkò Fẹ́ transfer form tó fi
Eléyìí tó lóun tà ń sìn.
Wọ́n ti fún ní fóònù.
Buris Wait, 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 mo mọ̀ pọ́n ti fún Buris account tó kọ́ fọ́ọ̀mù yẹn.
Kò ń ṣe bills account, as in just serial, as in mo kọ̀kọ́ nọ́mbà síbẹ̀.
But ó kọ Buris síbẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹhẹ́n, kí ló wá ń parọ́ fún?
No, wípé kò ṣe bírí account.
Àti Ìbàdàn lọmọ yẹn ti wá o.
Bẹ́ẹ̀ tẹ́ bá ní nọ́mbà ẹ̀dá, they returned our phone to her.
Ah, mi ì sọ pé ó return, mi ì sọ pé wọn ò return ẹ̀. Àti Ìbàdàn ló ti invite ẹ̀ wá.
What do you do for these customers? Kí ló sọ fún òṣè fún wọn?
Then I was doing casual job at Biri.
Bureaus.
Yes.
Okay, so after that?
So then, so I can just sọ̀rọ̀ like this modeling job.
Modeling job, okay.
Nǹkan tá a jọ sọ lórí phone.
Are you an agent? Are you a modeling agent?
No.
So why did you deceive her?
No, I deceived them. As in, I didn't deny that I was guilty. I deceived them.
I get you deceived them.
Iṣẹ́ nìyẹn.
Yes.
Iṣẹ́ nìyẹn.
But ẹ dúró.
Bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń deceive wọn ni.
But
You deceived them.
Àwọn yẹn máa wá láti Ìbàdàn, láti Àkúrẹ́, wá ṣe modeling.
So wọ́n máa wá pé you are a modeling agent. So what do you do afterwards?
Like,
What do you do afterwards? Dá mi lóhùn.
What I did with them was I just rented their
Ló máa fún transfer form bí ìgbà tó yẹ pé
How did you collect their
Like the last àjọ wá síbí báyìí.
transfer.
But mi pé a
Máa dá wọn jókòó sókè.
Tí mo fún as in àjọ bá ṣe wá bíbáyìí. So I told her about the job when we came here. So personally, she gave me her phone because kò sí phone kankan lọ́wọ́ ti tèmi. Mo ní pé kó fún mi fóònù ẹ̀ pé mo fẹ́.